Toyota Sienna forí sọ ọkọ̀ akẹ́rù lógún, èèyàn mẹ́ta ló kú. Àwọn aláṣẹ ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sí ààbò lójú pópó, Federal Road Safety Commission (FRSC), ẹ̀ka tìpínlẹ̀ Ògùn ti fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn mẹ́ta ní ìjàmbá ọkọ̀ kan tó wáyé lówùúrọ̀ ọjọ́ Ẹtì Friday, 30ọjọ́ oṣù kẹfà yìí dá ẹ̀mí wọn légbodò. Wọ́n ní níṣe ni ọkọ̀ Toyota Sienna kan lọ sẹ́rí mọ́ ọkọ̀ akẹ́rù ńlá kan tó fẹ́ jáde sórí títì márosẹ̀ Èkó síbàdàn jẹ́jẹ́ rẹ̀, lẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí í ṣàn bí omi lójú pópó ọ̀hún. Òṣìṣẹ́ àjọ Road Safety tó ń rí sí ètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìlanilọ́yẹ̀ nípìnlẹ̀ Ògùn, abilékọ Florence Okpe, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Ẹtì. Ó ní ọkọ̀ Toyota Sienna kan tí nọ́mbà rẹ̀ jẹ́ BDG 426 HT ló yàbàrà kúrò lójú títì tó sì lọ́ọ́ forí sọ ọkọ̀ akẹ́rù DAF kan tí nọ́mbà rẹ̀ jẹ́ RNG 558 XC. Ó lágbègbè ilé epo Total tó wà lọ́nà márosẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ti wáyé. Gẹ́gẹ́ bó ṣe wí, èèyàn méje ló fara gbà nínú ìjàmbá ọ̀hún, ọkùnrin àgbàlagbà mẹ́rin, obìnrin mẹ́ta àti ọmọdé kan. Ó pè ní kò sóhun méjì tó ṣokùnfà ìjàmbá tó fẹ̀jẹ̀ àwọn èèyàn yìí yèèpẹ̀ yìí ju eré àsápajúdé lọ. Ó ní iná burúkú tí awakọ̀ Sienna náà tẹ̀ ló mú kó lọ yàbá tirẹ́là ọ̀hún lásìkò tíyẹn fẹ́ gbémú jáde sójú pópó láti ibi tí wọ́n páàkì rẹ̀ sí. Wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ pé yàtọ̀ sáwọn mẹ́ta tí wọ́n dolóògbé lójú ẹsẹ̀, ẹnìkan tó fara gbọgbẹ́ lọ́pọ̀lọpọ̀, àwọn sì ti yára gbé e lọ sọ́sibítù General Ìsàrà níbi tí wọ́n ti ń fún ní ìtọ́jú pàjáwìrì lọ́wọ́. Ó tún láwọn ti kó òkú àwọn tó bá ìṣẹ̀lẹ̀ yìí rìn lọ sílé ìgbókùpamọ́sí tó wà nípara. Iṣẹ́ ńlá làwọn ẹ̀ṣọ́ aláàbò náà ṣe lójú pópó láti darí àwọn ọkọ̀ látàrí súnkẹrẹ fàkẹrẹ tí ìjàmbá náà dá sílẹ̀. Abilékọ Òpè lo àǹfààní yìí láti túbọ̀ rán àwọn onímọ́tò gbogbo létí pé ẹ̀mí ò láàárọ̀, asúré tètè kan ò sì kọjá lérí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.